Bá béèrè ìṣẹ́jú kan péré ìkàdá ọlọ́run rẹ̀.
Ìṣẹ́jú kan o ní ìbéèrè tí kálukú ó máa béèrè láyé, wọ́n ti ń béèrè ẹ̀ gan.
Naam. Naam.
Sáà lè fi oúnjẹ girlfriend jẹ sàrí àbí sínú?
Kọ́sìm.
Akramakumullah. Obìnrin tá a wà lójú ọ̀nà dating, kódà a lè ti serious àbí fiance, àmọ́ àti ìfún sàdáàkì, bàbá àti ìyá rẹ̀ ò tí yọ̀ǹda pé a fún ọ, só lè dáná fún yẹn ní sínú àbí sàrí?
Ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ní nínú sẹ̀ríà. Kò sí sẹ̀ríà kan tí ó differentiate oúnjẹ tẹ́ fi sínú àbò oúnjẹ tẹ́ fi jẹ sàrí. O ti gbé nǹkan síra wọn báwọn. Ọ̀tọ̀ ní ayé girlfriend and boyfriend Lọ́dà sẹ̀ríà lọ́tọ̀.
lọ́tọ̀.
Ọ̀tọ̀ láàyè oúnjẹ jíjẹ lọ́ndà sẹ̀ríà lọ́tọ̀. Tí n tá bá jẹ bá ti jẹ ntọ́ mọ́, n tá bá jẹ tó bá jẹ ntọ́ mọ́ tí kì í ṣe nǹkan haram, ó ti yé báwọn. Ó jẹ́ oúnjẹ girlfriend ni o, ó jẹ́ oúnjẹ Fiance ni o, èyí tó bá wù ú lè jẹ láti fi sínú àti láti fi gbàwẹ̀, ó bàwẹ̀ jẹ́.
fiance ni o. Ó sì wọlé.
Ó sì wọlé.
Àyẹ̀wò ńlá láti.
Àfíẹ́sì ìwọ àti oní girlfriend àti fiẹ́nsì ọ̀tọ̀ nìyí, ọ̀tọ̀ ní sísínú, torí wípé kìrìsìtẹ́nì tí ń bẹ lé yín lápèjúwe, ìwọ kí n bá wí o, ń sọ̀rọ̀ òmú mi, kìrìsìtẹ́nì tí ń bẹ lé yín tóun ní oúnjẹ tí ń sè lọ́wọ́ tó sì jẹ́ nǹkan tó mọ́, bóyá ńdómì ló sè ní, bí ráìsì ló sè ní, ìwọ sì ń bí ọ wá gbóúnjẹ fún ọ kó o fi sínú, ọ wá nítorí pé ọ jẹ́ kìrìsìtẹ́nì ò ní fi sínú.
Ìyẹn náà wọlé.
Kò sí ní tọ́ta kò.
Tí kírísítẹ́nì bá ń fún yàn lóúnjẹ.
Kò sí ní tó takò.
Aláàjì, bẹ́ẹ̀ sì máa ń fẹ́ mi náà, mo sọ̀rọ̀ fún yín, àpò ráìsì yẹn fi gbà wẹ̀.
Kò sí ní tọ́ta kò.
Ìyẹn ò lè reject ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn máa ń tán pè ní sínú, torí bá ti wì yọ́ dààmú ẹ̀ pé ah, ó tún wá fún oúnjẹ kíní kan sínú. Ọ ọmọ tí wọ́n ń pè ní sínú ni ní tán pè ní sínú ni tọ́ ọ bá ti mú omi tó o ti mú, ó ti sínú. Asiba bó o ti ń jẹ oúnjẹ girlfriend rẹ tẹ́lẹ̀, ó ti báwọn máa jẹ lọ. Ṣé bẹ́ẹ̀ nu kọ́ ọ̀kan mú omi náà ni ní tán pè ní sínú nù ni.
Làbí làbí dùn.
Àbí làbídùn ẹyọ kan, tó bá ti mú làbídùn kan bá ti jẹ́, ó ti sínú nu. Oúnjẹ tó bá wù ọmọ wa jẹ, kò sí ní tọkọ lọ́hùn bí èyí ọ gbọ́. Ẹ̀hẹ́n, dédé bó o ti ń jẹ tẹ́lẹ̀ kó o tó máa wẹ̀hún náà, tó bá yẹ pé ẹ̀hẹ́n, tó bá yẹ pé yàrá wa ń bẹ́ ń bí èyí tó ń jẹ tẹ́lẹ̀ ń ọ̀tọ̀ nu pààtì yìí ń, àmọ́ tá àwẹ̀ rẹ yọ, àwẹ̀ rẹ ọ lọ successfully. Nǹkan pè ní sínú ọ̀kẹ́ bí kó o sí ẹnu rẹ náà ni, kí ló fi sí àṣẹ ni, kó o kàn mú omi, ó ti bá wọn lákàsúmtù wàhálà kìnnìkan rèsì kíkà, ó ti bá wọn ọkàn bó sì máa yóò wí ogbó mi ṣe bísí láì ọmọ mi, ó ti sínú nù ni. Tó bá ti wá sínú tán, ọba wa lọ itri kọ́ lọ jẹun, ó ti bá wọn. Ọba àjẹ́ pé kírísítẹ̀nì lé yín ló fún ọ lóúnjẹ ńgbà Ọlọ́run tí ní a máa jẹun wọn, kò sá burú mbẹ́. Bó ìjẹ́ pé oúnjẹ rẹ̀ gan ló fi kọ́kọ́ sí ń tọ́ kọ́kọ́ fi sí ẹnu rẹ̀, kò sá burú mbẹ́, tó bá ti jẹ́ nǹkan tó mọ́. Ó ti so ìdí èyí hùn ni eléyìí hùn kìí ṣe aburú kan. Ọ ti yé báwọn bó ti rí nù. Ọlọ́run wọlé anabi Muhammad, Ọlọ́run ó ṣàánú gbogbo wa, a fi ìdùnnú náà mú àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ayé, akú palẹ̀mọ́ àwẹ̀ ẹ ọ̀la ká.